Gbọ́dọ̀ kú. Igi ojúde ó balẹ̀, ó ti dé.
Èrò yà wá wo ohun àrà lóde.
Ó balẹ̀, ó ti dé o.
Èrò yà wá wo ohun àrà lóde.
Igi ojúde ó balẹ̀, ó ti dé.
Èrò yà wá wo ohun àrà lóde.
Ó balẹ̀, ó ti dé o.
Èrò yà wá wo ohun àrà lóde.
Ó ti dòde.
Ẹ̀yà wá wòran.
Ó ti jáde.
Ẹ̀yà wá wòran.
Ìsíyàkà tún gbèdé.
Ẹ̀yà wá wòran.
Dada tún gbèdé o.
Ẹ̀yà wá wòran.
Ó ti dòde.
Ẹ̀yà wá wòran.
Ó ti jáde.
Ẹ̀yà wá wòran.
Ìsíyàkà tún gbèdé.
Ẹ̀yà wá wòran.
Wálé tún gbèdé o.
Ẹ̀yà wá wòran.
Ìsíyàkà tún gbèdé.
Ẹ̀yà wá wòran.
Igi ojúdèrè ẹ o. Ó sáré kú yẹlẹnkú yẹlẹnkú. Orin ní bẹ́ẹ̀ ọ̀nà yẹlẹnkú yẹlẹnkú. Olórí àṣírí èdòdò ń gbàdòdò ń gbá. Igi ojúde ẹ òun ó balẹ̀ pẹ̀pẹ̀pẹ̀.
Sẹ́ńgẹ̀ sinimá dé Àdẹ̀gún Jamaya Àdèmàrẹ̀rẹ̀ bíi eégún ìran fíìmù lélẹ́yìí o, ó yàtọ̀ sí gbàrọ̀gbòdò. Igi ojúde Abra Aparlabre láti ọwọ́ Isiaka Adéwálé. Ẹ̀gbọ́nà, ǹjẹ́ ọ̀làjú lè gba àṣà lọ́wọ́ wa? Igi ojúde gbàbọ̀dé ìlú làwọn oge ọba Adéwálé fárígá ọ̀tẹ̀ wọ̀lú ọmọ ìlú yàdáyàké wọn làwọn gègé ojúde ó dàgẹ́tì ìlú ránṣẹ́ pèrò afẹ́fẹ́ aṣoko wélewéle ọ̀rọ̀ lọ́wọ́ megi ojúde tìgbòtìgbò ǹjọ́ ṣeéṣe. Àwọn òṣèré jàǹkànjàǹkàn tó kópa nínú sinimá yìí: Olúwadáre Maliki Arabala, Madam Awoko Naimat, Moses Ifeodua láti orílẹ̀-èdè Nàìjíríà, Madam Adéwálé Celine, Isiaka Adéwálé fúnra rẹ̀. Súré tètè ló ra tiẹ̀ o. Ìwọ tó fẹ́ jẹ́ alágbàtà jákèjádò orílẹ̀-èdè wa Benin, tètè sáré kàn sí iléeṣẹ́ Ọ̀dàdá Film Production lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 97 13 34 41. Sinimá Igi Ojúde, wáá ìtàn gidi ni.
Ẹ gbọ́dọ̀ parun.